فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الإمام أبو البركات أحمد ابن تيمية رحمه الله: وقوله تعالى الرحمن على العرش استوى في سبعة مواضع في سورة الأعراف، في قوله سبحانه: إن ربكم الله الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش. وقوله تعالى: يغشي الليل النهار يطلبه أثيثا. وقوله: والشمس والقمر والنجوم مسخرات بأمري. وقوله: ألا له الخلق والأمر. وقال سبحانه في سورة يونس: إن ربكم الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش. وقال في سورة الرعد: الله الذي رفع السماوات بغير أمد ترونها ثم استوى على العرش. وقال تعالى في سورة طه: الرحمن على العرش استوى. وقال في سورة الفرقان: ثم استوى على العرش الرحمن. وقال في سورة السجدة: الله الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش. وقال في سورة الحديد: وهو الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش. وقوله تعالى: يا عيسى إني متوفيك ورافعك إلي بل رفعه الله إلي. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, àtọrọ sọ̀dọ̀tí fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí máa bá àwọn sọ̀hábọ̀ ń ṣe Ọlọ́run, àwọn ará ilé ń ṣe Ọlọ́run ọba, kí máa bá oníkálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí àlàyé tí a mú wá láti nù tírà al-aqidatu al-wasitiyya títí Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah. Afáàní wa qawluhu ta'ala, ó ní nínú àwọn àyá al-Qur'an al-Karim tí ó ń fi àwọn orúkọ Ọlọ́run ọba nílẹ̀ àti àwọn ìròyìn Ọlọ́run ọba nílẹ̀. Ọlọ́run ní Ar-Rahman ala al-arshi istawa. Ọlọ́run ní wọn ọba Allah, ọba Ar-Rahman ala al-arshi, òun Ọlọ́run ọba òun bẹ lórí arashi òun, istawa òun bẹ́ẹ̀. Afáàní fi sab'ati mawadi'i fi suratul A'raf. Ọlọ́run ọba fi ìròyìn yìí, àwọn afá àwọn mọ́ ń pè ní àsífàtú fawqiyya, àbí ká pè ní sífàtú uluwiyya. Ìròyìn pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ó ga tó sì já sí pé gbogbo tó dá pátá ni wọ́n ń bẹ lábẹ́ rẹ̀ ni. Ní gíga tagbára kò sí tọ́lọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala tó dá tá fi agbára rẹ̀ wé Ọlọ́run. Agbára Ọlọ́run ó borí gbogbo agbára.
Àbí Ọlọ́run ọba, ọba tí ó ga ni ní ti bíbẹ. Gbogbo tọ́lọ́run ọba ga, bó ṣe lè kó ga tó, sánmà ni, araṣi ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, omi ni, gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n ń bẹ lábẹ́ Ọlọ́run. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó lékè gbogbo ohunkóhun ní bíbẹ. Kò sí nǹkan náà táwọn aróyìn rẹ̀ pé nǹkan yìí ń bẹ lókè Ọlọ́run. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó lékè gbogbo ohunkóhun ní bíbẹ tọlọ́run ọba gangan fúnra rẹ̀. Àwọn ìròyìn yìí, àfáàwá ní ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní nǹkan bí ayé àbí méje nínú al-Qur'an al-Karim lọ́lọ́wọ́n bá ti fi ìròyìn al-istiwa, al-istiwahu ala al-arshi, ìmọ̀ bẹ lórí araṣi rẹ̀ lọ́lọ́wọ́n bá ti fi rinlẹ̀. Kò sí tó dé táfà wá fi mú àwọn áyà yìí wá àbí ìròyìn wá láti lè fi kọ́ ẹ̀kọ́, láti lè fi rinlẹ̀ fáwa mùsùlùmí, ó ní wípé lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sí rújú, bẹ́ẹ̀ sì kò sí iyèméjì. Ànábì sallallahu alayhi wa sallam, nínú tó kà nínú àyá al-Qur'ani tọ́lọ́wọ́n bá fún àti nínú ìmọ̀ tọ́lọ́wọ́n bá fún táǹpè ní súnnà, òun náà ló fi kọ́ àwọn sọ̀hábà débi pé kò sí sáadé kan tẹ́ bá bèèrè rẹ̀ pé níbo ni Ọlọ́run ọba wà, bíbẹ Ọlọ́run gangan níbo ló wà, á ní Ọlọ́run ọba ń bẹ lókè àràṣí rẹ̀. Tó dá sí pé ibi tọ́lọ́run ọba ń bẹ yìí, kò sí kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run tá a sọ pé ó wà ní ìbákẹ́gbẹ́ Ọlọ́run níbi gíga rẹ̀ àbótí ẹ̀gájọ́ Ọlọ́run ọba lọ. Bẹ́ẹ̀ sì ni ànírí kan náà sàábé kó mọ́ wá sọ pé Ọlọ́run ọba yìí ń bẹ ńlẹ̀, àbó ń bẹ káàkiri, àbó ń bẹ lọ́tún, àbó ń bẹ lósì. Eléyìí ò rújú rárá lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, títí tààfìrí nínú hadith wa nínú Sahih Muslim. Afáwa Ibn Taymiyyah rahimahullah yóò padà mú hadith yìí wá fún wa níbi tí ó ti ń kó ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam tó ti ń kó wá. Àdìpín tó kọ́kọ́ tìsíwájú òun náà ni àwọn aya al-Qur'an al-Karim láti lè fi rinlẹ̀ nípa àwọn òròyìn Ọlọ́run àtàwọn orúkọ Ọlọ́run. Bọ̀ tó bá parí àyà tán, yóò wá bọ́ sínú àwọn ọ̀rọ̀ Anábì sallallahu alaihi wasallam àti ìṣesí rẹ̀. So hadith ń bẹ nínú Sahih Muslim nípa arábìnrin kan, ẹrú lóbìnrin ni. Tánàbì sallallahu alaihi wasallam sọ fún olówó rẹ̀ pé kí ló dé? Olóhùn fẹ́ lọ ta lọ́jà ni. Ó ń bínú, olóhùn fẹ́ lọ ta ni. Anábì sallallahu alaihi wasallam wá dájú kọ ẹrúbìnrin yìí pé ayna Allah, níbo ni Allah bá Allah wà? Ẹrúbìnrin yìí ní Allah fi sama, Ọlọ́run bá ń bẹ lókè sama. Oníwàmọ́ ní àná, ta ni èmi tí mo ń bí ẹni béèrè yìí? Ẹrúbìnrin yìí ní anta Rasulullah, ìwọ ni òjíṣẹ́ Ọlọ́run bá Allah. Láìsí méjì, ẹrúbìnrin yìí nínú àwọn sàábé ni. Ṣùgbọ́n àfihàn ilẹ̀ fún wa wípé kò sí sàábé kan tó dá sí wípé ó nígbàgbọ́ pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kò sí lórí araṣi, àbẹ́lọ́run bá ń bẹ́lẹ̀, àbí ká sọ pé kò síbi tá a lè fi ròyìn Ọlọ́run. Ah, bó láṣẹ wá sọ pé ibi kan láká fi ròyìn Ọlọ́run, sàábé kan kò sí. Tọ́ gbàtàsùkò Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó lọ tán, ó dórí àsìkò àwọn sọ̀hábà. Àsìkò àwọn sọ̀hábà kò sí àwọn ọ̀rọ̀ rírùn yìí, kò sí, torí pé wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ olùkọ́ àgbà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Láàfíríkà nínú àwọn sàábé lẹ́yìn ikú Ànábì sallallahu alayhi wa sallam kí wọ́n ní fanfà lórí ẹ̀. Lóòótọ́ ìfanfà ó fi bẹ́ẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ amaliyat, ìyẹn ní àwọn ọ̀rọ̀ ìjọsìn, àlàyé irun, àlàyé àlùwàlá, àlàyé gúúsùlù, àlàyé ilé, àlàyé ilé nínú àwọn tá à ń fara ṣe àbẹ́ tá à ń fowó ṣe níbi ìjọsìn. Ṣùgbọ́n tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ àdìsọ́kàn, Pàápàá jùlọ nípa dhàtíyà Ọlọ́run, nípa tó fi rinlẹ̀ nípa bíbẹ Ọlọ́run, ìfàfà ò sí ju àwọn bí wóró ọ̀rọ̀ lọ. Àwọn afáàmì wọn á kà sí márùn, àwọn mi ó kà sí mẹ́fà pé kò ju bí iye báyìí lọ. Ta lè sọ pé àwọn sàbẹ̀ nífàfà lórí ọ̀rọ̀ gbàgbọ́? So júlù ọgọ́rọ̀ 99% or 99.9% nínú ọ̀rọ̀ nípa ẹ̀kọ́ nípa ìgbàgbọ́, ẹnu àwọn sàbẹ̀ kò lórí ẹ̀, ẹnu wọn kò lórí ẹ̀. Èyí tá a sì rí pé bóyá pé ìyàpẹ̀nu ń bẹ gan láàrin wọn náà sì nìyí, á rí wípé ìyàpẹ̀nu yìí ó hàn láàrin wọn. Bí àpẹẹrẹ, janabi wa Muhammad sallallahu alaihi wasallam jórí Ọlọ́run àbí òtí ẹ̀rọ Ọlọ́run? Bàtánà bí ṣe al-Isra wal-Miraj, sórí Ọlọ́run àbí òrọ́ Ọlọ́run? Ìyàpẹ̀nu bẹ láàrin àwọn sọ̀hábà lórí ẹ̀. Àwọn kan ló rọ́lọ́run, àwọn kan ní kò rọ́lọ́run. Náà tó ní pé rọ́lọ́run ní àá ànábì lóhùn rí mọ́lẹ̀. Àwọn kan rárá, ìmọ́lẹ̀ lórí, kò rí ọlọ́. Kó yẹ ní bá sọ pé ànábì rọ́lọ́run, òpùrọ́ ni. Ta la fẹ́ gbàgbọ́ nínú wọn? Ta la fẹ́ ní pé ń parọ́ nínú àwọn sọ̀hábà? Yóò nira láti lè yanjú eléyìí. Sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ gbàgbọ́ tí fanfà ti ń bẹ láàrin àwọn sàábé, ó ló ń kà ẹyọ wóró ni sí ẹgbẹgbẹ̀rún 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 nípa ọ̀rọ̀ gbàgbọ́. So àsìkò àwọn sàábé náà lọ bọ́ tó wá di àsìkò àwọn tàbíùn, àwọn tí wọ́n tẹ̀lé wọn. Ìgbà yẹn àsìkò ìmọ̀ jẹ́ olùjẹ́ olórí fún àwa mùsùlùmí, àwọn tí wọ́n ń darí wa, al-Khulafa ar-Rashidun, wọ́n ti lọ débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé gan ti ń lọ, àti wá bọ́ sí àsìkò àwọn tó tún jọba lẹ́yìn wọn, àwọn lọ́balọ́ba tó wá lẹ́yìn wọn. Ló fà á tó dá sí pé àwọn ẹnu wọ̀nyí àìmọ́ dúró ti ayal Qur'ani àti ìmọ̀fi àdìs ọ̀rọ̀ anábì sàṣánná láti lè fi gbọ́ al-Qur'ani yìí, ó fà á kí àwọn ìròrí kan kó fẹ́ wọ ọ̀dọ̀ àwọn mùsùlùmí wá. Ẹ̀rí láwọn ìròrí tó wọlé, òun náà ni ìròrí pé Ọlọ́run bò sí lórí ara ṣe ẹ̀. Ẹ wo àsìkò tó wà láàrin méjèèjì yìí, ànábì ò gbọ́rí, àwọn sàábé náà mọ̀ rí wípé ìfanfà ń bẹ, bàbá wọn kan sọ báyìí, kò sí. So létà làwọn oríṣiríṣi àwọn ìròrí ló bẹ̀rẹ̀ sí ní wá wọlé. Lára àwọn ìròrí tó wọlé, òun náà ni pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bò sí lórí araṣí, kì í máa bẹ lórí araṣí rẹ̀. Àwọn kan dé, wọ́n ní Ọlọ́run ọba, ká má fi ààyè kan ròyìn Ọlọ́run. Ẹ má sọ pé ó wà lókè, ẹ má ló wà nísàlẹ̀, ẹ má ló wà níwájú, ẹ má ló wà ní ẹ̀yìn, ẹ má ló wà lọ́tún, ẹ má ló wà lósì. Àwọn kan nù. Àwọn kan ní ẹ sọ pé ó wà ní gbogbo ẹ̀, òun kan náà ń bẹ lókè, òun kan náà ó ń bẹ sàlẹ̀, òun kan náà ó ń bẹ wájú, òun kan náà ó wà lẹ́yìn, ó wà lọ́tún, ó wà lósì, òun kan náà ni. Kò sí tó bí eléyìí ju ìgbà tí àwọn èèyàn tí wọ́n gbọ́lá fún làákàyè síwájú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n gbọ́lá fún làákàyè síwájú ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah pé àá a ṣe wá gbọ́, ǹjọ́ bá làákàyè mu, ǹjọ́ bá làákàyè mu, ǹjọ́ bá làákàyè mu, ǹjọ́ bá làákàyè mu, Kùránì finilẹ̀, ǹjọ́ bá làákàyè mu, àdìsí finilẹ̀, ǹjọ́ bá làákàyè mu, ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà yìí kí wọ́n kó sínú àwọn ìròyìn burúkú yìí. Kódà ibi tí àwọn ìròrí burúkú yìí tó gbà wọlé tàwa mùsùlùmí kì í ṣe ibà ẹnìkan, ó pọ̀. Ó náà ló débi ọ̀rọ̀ yìí pé Al-Qur'ani taari yìí tá a mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, kalamullah, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, laysa bi makhluq, kì í ṣe kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run. Ní àsìkò yìí òun làwọn kan tí wọ́n tún gbèrò rí ìjáde pé ah, Al-Qur'ani ò gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run máa sọ̀rọ̀. Tí Yorùbá bá sọ̀rọ̀, abd ẹ̀ mọ̀ gbóhùn ẹ̀mẹ́, Yorùbá òyìnbó sọ̀rọ̀, ABC ni ó mọ̀ sọ, Haúsá sọ̀rọ̀ yóò mọ̀ sọ lẹ́tà ọ̀dọ̀ wọn. Ọlọ́run wá sọ̀rọ̀, ah, ọ̀rọ̀ yẹn rùn kánípọ̀ Ọlọ́run bá ń sọ letters.
Kí náà fi ń jọ́jẹ̀? Làákàyè. Wọ́n ní rárá, kò sí tó jọ Alukurani kìí ṣe ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run ọba ni. Bó lẹ́sìn máa sọ pé Kùránì ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, tá a mọ̀ gbàtọ́ Ọlọ́run bá sọ̀kalẹ̀ nílùú Mẹ́kà àti Mọ̀dínà, àá Jìbìrì ló sì mú wá, bó Jìbìrì sì máa mú ọ̀rọ̀ Ọlọ́run ọba wá? Kìí ṣe ọ̀rọ̀ Ọlọ́run. So àwọn àdánwò yìí pọ̀ tó wọlé tí àwọn mùsùlùmí, wàláhì tó wọlé tí kò rẹ̀ sí tó fa in tó fa nǹkan méjì ni. Alákọ̀ọ́kọ́ òun ni àìmọ́ dúró ti in tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba sọ̀rọ̀ anábì sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kejì òun ni ìgbà àṣà aláṣà ìgbáláyè kó borí ẹ̀sìn wa. Torí pípa tó di àsìkò àwọn lọ́balọ́ba tá a sọ yìí, àwọn lọ́balọ́ba yìí wọ́n ní kàkún sí ìmọ̀ gan. Ó di wípé wọ́n gbà wọlé àwọn tí kìí ṣe mùsùlùmí tí wọ́n nímọ̀ nípa èdè Lárúbáwá, tó sì nímọ̀ nípa èdè míì, èdè Greek, èdè Chinese àti bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n gbà wọ́n kán mọ́ tú àwọn tó jẹ́ ìmọ̀ nínú àwọn ìlú kọ̀ọ̀kan yìí, kán mọ́ tú sédè Lárúbáwá. Wọ́n tún ti bẹ̀rẹ̀ èdè Greek sédè Lárúbáwá, èdè Chinese wọ́n tún sédè Lárúbáwá. Àwọn ìwé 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 wọ́n á tú. Ibi tí wọ́n ti ń tú, kò sí pé yóò sì máa tú èdè kan sédè kejì téèyàn ò ní káṣàbẹ̀, tó wáyé pé ìmọ̀ rẹ̀ tí ò ní kó sí yẹn lára. Ẹ̀rọ àwọn táàtì ẹ̀jẹ̀ Yorùbá gan táàtì ẹ̀ tú ọlá pé èdè ẹ̀sìn Islam, èdè Lárúbáwá ló gbà wá. Tó ti bẹ́ẹ̀ náà, àwọn táàjẹ́ Yorùbá, àwọn kan sì ń bẹ nínú àṣà wa tó dá sí pé ó sì nira fẹ́lòmíì láti lè separate ẹ̀ kúrò nínú tẹ̀sìn gbé wa. Ǹdí bá dá sí pé àṣà wa àṣà Lárúbáwá ni, tẹ̀sìn gbé wa yóò mọ̀ ṣe rẹ́gí pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ wá ti di mùsùlùmí. Ṣùgbọ́n ẹlòmíín ṣe mọ̀ find it difficult pé ah, eléyìí náà kò sábúrú ń bẹ, àbí jẹ́sìn ká ẹ̀sìn òkàṣà, ẹ̀sìn òkọ́ kínní kan. Nǹkan méjì tó bí nìyí. So fìtínà yìí wá pọ̀ láàrin àwọn àfa, torí pé àwọn ọba tá à ń sọ yìí, wọ́n gba tí wọ́n gba ìmọ̀ yìí wọlé, wọ́n padà wá fi ìmọ̀ yìí, wọ́n padà fi ṣe ìmọ̀ tí ẹ sí pé wọ́n fi mọ, wọ́n fi wọn òṣùwọ̀n àfa. Ẹni tí ò bá sọ pé Ọlọ́run bá ń bẹ lórí àràṣí, àbẹ tó bá sọ pé Ọlọ́run bá ń bẹ níbikíbi, àbẹ tó bá sọ pé Ọlọ́run bá ń bẹ lórí àràṣí, Ọlọ́run ló mọ èèyàn tó kú lórí ẹ̀. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa alùsùnà lórí ọ̀rọ̀ pé Kùránì ẹ̀dá Ọlọ́run àbí kìí ṣe ẹ̀dá Ọlọ́run. Al-Imam Ahmad ibn Hanbal, la ilaha illallah, ìyà yìí pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyà ni wọ́n fi jẹ́ àfa wa yìí, wọ́n fi máa ń pè ní ìmáàmù ahli sunnati wal jamaa. So àdánwò yìí pọ̀, èyí ló bí tó yẹ pé àwọn àfa wa tí wọ́n bá kọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbàgbọ́ wọn á fi sí, torí pé àyíbá yìí mọ̀, torí àwọn tá à ń sọ yìí ìròrí wọn ti fọ́n káàkiri. Tá a bá sì wò á rí nínú ìròrí wa náà nílẹ̀ Yorùbá, ẹ̀rí ẹ máa wò, ẹ máa wọn àfa ẹni bá lọ lé kí tó bá dé tẹ bá ní ah, Ọlọ́run bá ń bẹ lórí ara ṣáá ní kí ló ń sọ, ìsọkúsọ ló ń sọ Ọlọ́run. Kódà àwọn àfáwọn ilẹ̀ Yorùbá wọ́n tún kọrin, wọn ní kò síwájú kò sí lẹ́yìn, lẹ́sà fáwọ́kọ̀, lẹ́sà tààtà, lẹ́sà àmàmà, lẹ́sà kálífà. Láì mọ̀ yìí pé ẹni bá kẹ́kọ̀ọ́ dáadáa, wọ́n tó bá tó sọ pé lẹ́sà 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 lẹ́sà, kò sí kò sí kò sí kò sí kò sí, lọ́dọ̀ àwọn afáàlù súnà ó ní nǹkan tí wọ́n pè ọ́, torí kò sí. Àwọn kan tó máa ń sọ kò sí kò sí kò sí kò sí kò sí, wọ́n mọ̀ wọ́n. Àwọn tá ní àwọn jahmiya, aljahmiyun, àwọn jahmiya, àwọn ni àwọn á sọ yìí pé Ọlọ́run bò síwájú, kò sí lẹ́yìn, kò sí níbi kankan. Ìgbé táwọn afáàlù súnà bí wọ́n pé kò síwájú, kò sí lẹ́yìn, kò sí lókè, kò sí nísàlẹ̀, kò sí lọ́tún, kò sí lósì. Ah, kí wá lè wá ń sìn? Kò tí yé. Kí wá lè wá ń sìn? Tẹ́bá ti ní kò sí, tó túmọ̀ sí pé ń tẹ́ ń sìn ní tí ò sí ni. Wọ́n ní aljahamiya ya'buduna adaman, wọ́n ń sin tí ò sí. Ẹ̀rí wọ́n ń sin kí ni? Ní tí ò sí, because ní tábà ti ń sìn, tábà ti lè ròyìn rẹ̀, kò sí náà nù. Bẹ́ẹ̀ làwọn kan lọ́nà ń bẹ, ó ń bẹ. Ẹ̀rí bíbẹ̀rẹ̀ sí nìyí, Ọlọ́run lọ́wọ́ bí ọwọ́ wa, ó lápá Bí apá wa ó ń bẹ lókè bá a ṣe máa ń bẹ lókè, ó ń bẹ sálẹ̀ bá a ṣe ń bẹ sálẹ̀. Àwọn ẹni wọ́n ń pè ní kíni? Al-mu'attila. Al-mu'attila, àwọn afáwọn ní al-mu'attila ya'buduna sanaman, àwọn ń sin òòṣà. Tó máa ní ẹ̀yà ṣàlàyé Ọlọ́run bá fún wa, Ọlọ́run ọba tó lápá bí apá mi báyìí, ẹsẹ̀ bí ẹsẹ̀ tèmi. Tó máa rí wọ̀ báyìí wọ́n pẹ́ ìwọ ìgànjú òòṣà. Àwọn afáwọn sùnà ní al-mu'attilu, gbogbo ẹnikẹ́ni tó bá nírò rí ya'budu sanaman, òòṣà ló ń sìn, òòṣà ló ń sìn. Ìdàkejì ẹ̀ òun ni àwọn aljahmiya. Aljahmiyu òun ní kò sí, kò sí yẹn náà ló sì sin kò sí, ó ń sin tí ò sí. Wọn lóun kọ́ ya'budu adaman, ó sin tí ò sí. So ahlu sunnati wal jamaa àwọn ń bẹ láàrin méjì. Ẹ̀rí wọn ò gbádànù torí pé Ọlọ́run bá fi nílẹ̀. Allahu akbar. Wọn ò gbá àwọn ìròyìn Ọlọ́run bá dànù gẹ́gẹ́ bí àwọn tani, gẹ́gẹ́ bí àwọn jahmiya. Bẹ́ẹ̀ sì ni wọn ò fi nílẹ̀ láti lè fi wí ara wọn gẹ́gẹ́ bí àwọn mu'attila. Alùsùnà wọn bẹ láàrin méjì. Ìlú dá sí pé gbogbo kíbi tí yẹn bá ti ń dúró tọ̀rọ̀ Ọlọ́run, tó ti ń dúró tí lànà Nábì sallallahu alaihi wasallam, yóò mọ̀ rí sinmi. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ti dúró tọ̀rọ̀ Ọlọ́run bá wallahi kò ní ní sinmi. Tí ó bá kọjá àlà, àṣetó mọ̀ wà ní gbèsè ayé. Tí ó bá ṣe ìkọjá àlà, yóò mọ̀ ṣe àṣetó. So àwọn àdánwò yìí ó làwọn àfáà òní wọn báyìí. Ló dá sí pé àwọn àfáà wa wọ́n máa ń sábà máa ń fi ẹ̀kọ́ nípa ìgbàgbọ́ yìí, ẹ̀rí aqidatul istiwa, wọ́n máa ń fọ́nà máa ń fi nílẹ̀ kó lè ba lè jẹ́kọ̀ọ́ fún àwa tí tá ń bọ̀ lẹ́yìn wọn. Èyí ló fi já sí pé n ta gbọ́dọ̀ kàkún sí dáadáa ni, torí wípé Al-Qur'an al-Karim tí Ọlọ́run bá Allah ó fi ìgbàgbọ́ yìí ó fi nílẹ̀, bẹ́ẹ̀ náà ni sunnah Nabi sallallahu alaihi wasallam òun náà fi nílẹ̀, kódà àdámọ́ wa gan fi nílẹ̀, àdámọ́ wa gangan ntọ́lọ́run ọba tó mọ tó dá wa lé lórí ó fi nílẹ̀. Tó bá ti wá rí bẹ́ẹ̀, kí ló kú táwọn èèyàn fẹ́ gbòdodo? Àwọn afáàmọ́ ń sọ pé alhaqqu alhaqqu la yata'addad wa la yatanaqad. N tá ń pè ní òdodo a lè pín, bẹ́ẹ̀ sì ni òdodo kì í tako òdodo, òdodo ò gbọ́dọ̀ tako òdodo. Alhaqqu yuhayyidu alhaqqa, òdodo márùn òdodo lọ́wọ́ ni. Wọ́n máa pẹ̀rẹ̀ wa alqur'an, alqur'an alkarim haqqu, òdodo ni, àbí? Naam. Sama samawat wal ardu haqqu ni, òdodo làwọn méjèèjì, méjèèjì ò lè takora wọn. Kùránì ìfẹ́nilẹ̀ pé sánmà tẹ́ rí yìí àtilẹ̀ tẹ́ rí yìí o, Ọlọ́run bá ló dá, Ọlọ́run bá ló dá. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ń sọ pé Ọlọ́run kan ló dá sánmà àti ilẹ̀ kò lè rí òdodo mú wá nínú tírà kankan tọ́lọ́run bá sọ̀kalẹ̀. Tírà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ òdodo ni, yóò mọ̀ wá fi òdodo tara sánmà àti ilẹ̀ yóò mọ̀ fi nílẹ̀. Sùnyẹ́lá náà gbọ́dọ̀ ní kàkùn sí. Wàláhì, ọ̀rọ̀ àkídà pàtàkì gan, ọ̀rọ̀ ìgbàgbọ́ ó pàtàkì gan gan. Ẹ ká kínu, ká gbààwẹ̀, ká ṣe nìka, ká ṣe kíní, eléyìí gbogbo mùsùlùmí pátá ni ó ní kàkún sí. A tètè mọ̀ pẹ́ni yéé ṣe mùsùlùmí. Anábìn al-ahadu baynana wa bayna al-mushrikin wa bayna al-mushrikin as-salah faman taraka faqad kafar. Anábìn ní yàtọ̀ tí ń bẹ láàrin wa àti mùṣìríkí òun ní inú kíkí, ẹni tí ó bá kí ó ti di kèfèrí. Ṣùgbọ́n ọ̀rọ̀ àkídà, ọ̀rọ̀ àdìsọ́kàn, àdìsọ́kàn náà ni, ọ̀rọ̀ orí ẹ̀mí ni. So yóò nira kíyàn tẹ́ mọ̀ pé ẹni yìí áá ẹni yìí ṣe mùsùlùmí, yóò nira. So ní kálukú wa àfi ká ṣàkíyèsí ara wa. Yẹn lọ́wọ́ àfáwa Abdul Barakat Ibn Taymiyyah rahimahullah nínú tírà rẹ̀ yìí táǹpẹ́ ní al-aqidatu al-wasitiyya, ó fẹ́nilẹ̀, ó ní ááyà méje ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́wọ́n bá ti ń fi rinlẹ̀ ìròyìn méjèèjì. Kí ni ìròyìn náà? Ìròyìn alfawqiyya, Ọlọ́run bá ń bẹ lókè, alfawq, ó lókè gbogbo nǹkan, àti ìròyìn aluluwiyya, Ọlọ́run bá ga ju gbogbo nǹkan lọ.
Nínú àyà àkọ́kọ́ táfà wa tó mú wá, Ọlọ́run bá ní Ar-Rahman, Ọlọ́run bá Allah Ar-Rahman, orúkọ kan nínú orúkọ Ọlọ́run ọba, nínú àwọn orúkọ tó sì já sí pé wọ́n máa ń sábà máa ń lọ papọ̀, orúkọ méjì méjì ń bẹ nínú àwọn orúkọ Ọlọ́run, bí kan bá lọ ìkún tẹ̀lé, bí kan bá lọ ìkún tẹ̀lé lọ́pọ̀lọpọ̀. Ar-Rahman, Ar-Rahim, Gafurun, Rahimun, Albasit, Alqabid, wọ́n máa ń lọ papọ̀ ni. Ó ní Ọlọ́run ọba Allah ní Ar-Rahman, ó ní Ọlọ́run ọba ní òun Ọlọ́run ọba Ar-Rahman. Ar-Rahman a ti ṣàlàyé fún wa lọ́pọ̀lọpọ̀. Ar-Rahman orúkọ kan nínú àwọn orúkọ Ọlọ́run ọba ni. Ó sì jẹ́ nínú àwọn orúkọ tó yá sí wípé a gbọ́dọ̀ sọ ní àfi ká fi ubudiyati, ká fi abdu sí. Ẹni tá a bá sọ ní Rahman, dandan ní ká fi abdu sí. Bí ẹ bá pè é tó ní afa Rahman, ẹni yẹn ti dẹ́ṣẹ̀, nítorí kéré jù ta lè fún náà nìyẹn, torí pé kò sí lórí ọkàn rẹ̀. Afa Rahmani ẹ̀ṣẹ̀ ni, ó ń pè ẹni ẹni ròyìn tí ó tọ́ sí. Abdulrahman tó wáyé pé Rahimu ni, a lè fi sí, a lè má fi sí, kò sábúrú mbẹ. Arrahman ìkẹ́ ńlá ni, ìkẹ́ ńlá ni, ìkẹ́ tó ju ìkẹ́ Rahimu lọ ni. Pẹ̀lú ẹ̀kẹ́ méjèèjì látara kẹ́ náà méjèèjì ti wá. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní bismillah Rahman rahim. Arrahman, arrahmanu, ọba oníkẹ́, ọba oníkẹ́ gbòòrò. Ẹ̀rí ẹnìkan náà tó máa ń sọ pé àwọn onígbàgbọ́ sádìsì, àfàdà yìí sì ti wá bá Kùránì mu. Mo wá sọ fún yín pé Al-Qur'an Al-Karim tọ́lọ́ ń sọ̀kalẹ̀ èdè Lárúbáwá ni. Kùránì Yorùbá kì í ṣe èdè Lárúbáwá, ẹ̀ Kùránì Yorùbá kì í ṣe Kùránì, tẹ̀fsírì ni. Ó ní à ìsọkúsọ lẹ́sọ àfà. Mo ní à ṣé ó máa pe Kùránì Yorùbá, Kùránì Yíbò, Kùránì òyìnbó? Ó ní Kùránì. Mo wá ní Arahim oní oníkẹ́ àdákẹ́, ó ní mo tún ṣe mistake ipe àṣàkẹ́ ọ̀run ni rẹ̀ pé eléyìí àárẹ̀ ìṣọpọlọ eléyìí kò dẹ̀ sí tó fàájú pé kò fẹ́ fi nílẹ̀ yìí pé Kùránì Yorùbá kìí ṣe Kùránì. So Arrahman orúkọ Ọlọ́run ọba kan tó tóbi ni, ó tóbi gan gan gẹ́gẹ́ bí àwọn orúkọ Ọlọ́run ọba yòókù. Ọlọ́run ọba ní Arrahman alal arshi istawa. Ọlọ́run lóhun Ọlọ́run ọba alal arshi, lórí arashi òun, arashi Ọlọ́run ọba Allah, istawa, orí ibẹ̀ lòun wà, kò rújú rárá. Tá máa sọ pé ẹni yìí jókòó mọ́ṣáláṣí, ṣó rújú? Tá máa lẹ́ni yìí ń bẹ nínú ọkọ̀, ṣó rújú? Ayé wà nínú ọkọ̀ ká dúró, ó wà nínú ká, ó wá dúró, bóòlù yẹn dúró, mọ́tò ń lọ ń gbá bọ́ọ̀lù, bóòlù yẹn ń gbá. Tá máa ní ẹ̀ wà nínú mọ́tò, Ó jókòó, wọ́n gbọ́ yé pé àbó ń gbá bọ́ọ̀lù lórí, àbó lè mọ gbá bọ́ọ̀lù ni. Wọ́n ní àwọn àbí arúgbó pé yàn dúró níbẹ̀, wọ́n ní àbó lè mọ gbá bọ́ọ̀lù níbẹ̀ ni. Rárá, a ti mọ̀ yẹn láyé fi dààmú ara wa lórí káyẹ̀ tó mọ wá ìfọ́síwẹ́wẹ́. Báwọn sàábé ṣe gbọ́ yé nìyí, báwọn bí ṣe kà sí wọn létí nìyí, bóníkálukú wọn ṣe lò ní tí wọ́n kúlé lórí nìyí. Ọlọ́run ọba ń bẹ lórí araṣe òun, istawa istawa. Ṣùgbọ́n gbà tó di àsìkò àwọn al-Mu'tazila, nígbà tí wọ́n ti kọ́ ìkọkúkọ lọ́dọ̀ àwọn ará Rome, àwọn ará Greek, wọ́n wá gbé àwọn àkídà burúkú wọlé. Istawa istawa, ó lọ́nà ṣe máa wà lórí àṣì ọmọ ẹ̀dẹ́ ènìyàn tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn bá ń bẹ lórí àga nígbà míì, oríṣiríṣi ni. Kíyàn bẹ lórí àga láì dààmú, ẹni tó wà ní yàrá rẹ̀ sí tó jókòó sórí àga rẹ̀ kò sí nǹkan bẹ́ẹ̀, àbí àlè ìfúwẹ́ tó dá sí pé tọ̀ ó ti jà fún ọba nílùú Ọ̀yọ́, ó wá padà wá rọ́bà jẹ́ wá jókòó sórí àga tó ti yé. Ìyẹn làwọn Mùtẹ́sílà fi wá fi tútọ̀ lọ́hùn pé Ọlọ́run ìstàwálà ó borí, kìí ṣe pé ó wà lórí àga, kìí pé ó wà lórí àràṣì, ìstàwálà ni ó borí ni, pé kìí ṣe pé tá bá ní pé Ọlọ́run á wà lórí àga, àga àga, wọ́n rò bẹ́ẹ̀ àga tọ́ntà ní ọdún adé ni àbí tí ká mẹ́ta lè kàn bí wọ́n ti kọ́kọ́ sórí ibú nìyẹn. Ntí làákàyè tọ́lọ́run bá fún wa, wàláhì ẹ̀bùn ni, làákàyè wàláhì ẹ̀bùn ni, torí pé ibi tó jẹ́ ẹ̀bùn dé kò sí nǹkan kan tọ́lọ́run béè lọ́wọ́ wa nínú ìjọsìn tọ́lọ́run ọ̀bọ̀ ṣe mọ́jẹ̀mú làákàyè. Kódà bí ò bá sí làákàyè fún ni, ẹni tí ó ràn yàn lọ́wọ́ lórí ìjọsìn náà gbọ́dọ̀ ní làákàyè. Wèrè lówó nísìn jaburata, owó tó níyì ó wá ti wọ owó zaka, ẹni tí ó bá yọ zaka ó náà gbọ́dọ̀ ní làákàyè, ó náà gbọ́dọ̀ ní làákàyè. So Ọlọ́run ẹ̀bùn Ọlọ́run bá fún wa pẹ̀lú làákàyè, àwọn tó ti bẹ́ẹ̀ bí làákàyè bọ́lọ̀ ń ṣe dá wa yìí, bẹ́ẹ̀ ni làákàyè wa ló lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ò wá mọ ẹ̀sìn ní tá a fi dá òdodo mọ̀, kò fi Ọlọ́run bó fi kò gbélẹ̀ lórí làákàyè, ó gbélẹ̀ tó yẹ pé làákàyè làwọn fi ń mọ òdodo ni. Òun làbùrọ̀ kọ́lọ́run kọ́lọ́run àwọn ànábì, kí láǹfààní kó rán àwọn òjíṣẹ́ ìyẹn kọ́ ní tá a fi máa ń mọ òdodo, òun náà ní ìtúbọ̀ wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah táwọn ànábì Ọlọ́run sì fi rinlẹ̀. Ìyìn tó bá ti wá wá lọ́nà méjèèjì yìí, làákàyè kankan tí àlàáfíà bá ń bẹ fún kò ní takò. Làákàyè tó bá ti ń takò, ká mọ̀ pé làákàyè àárẹ̀ ti ń ṣe, àárẹ̀ ti ń ṣe. Alhamdulillah, kọ́nà bá kí gbogbo àwọn afá alùsùnà, àwọn afá dààmú gan, wọ́n dààmú gan wàláì. Lára dààmú wọn òun náà ni báwo ni làákàyè wo ṣe ní dàrú, báwo lórí wo ṣe ní dàrú, báwo la ṣe ní fẹ́ gbé làákàyè wa síwájú ọ̀rọ̀ Ọlọ́run Ànábì sallallahu alayhi wa sallam. Torí pé eléyìí ó ti kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn síwájú sẹ́yìn. Ẹ mo kínu níbì kan, ó ti pẹ́, yóò sì tó bí ọdún bí 12 sẹ́yìn àbí 11. Central Mosque kan ni, mọ́ṣáláṣí ti kún, ìta ti kún, títì náà tẹ́ní sí, ẹni tán tẹ́ sí tì gan kò sáyé ń bẹ́ẹ̀ mọ́. Ah, mo dẹ̀ lé pé ṣúù tí mo wọ̀ ó mọ́, mo bá tò sí ẹgbẹ́ ẹni tí ó dé gbẹ̀yìn lórí títì láì bọ́ bàtà mi lẹ̀. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tá a fi kí jímọ̀ tán, ó dà fẹsẹ̀ tẹ bàtà mi ni pé ah, bẹ́ẹ̀ sálàm báyìí, ah, ló bá sàwùsá, wọ́n sàwùsá sí mi ní èmi ṣe Haúsá, ẹ̀ Yorùbá ni ah, ó ní ah, mọ́là ló máa ń gọ̀ báyìí. Mo ní ah, kí ló dé? Ẹ ṣe wọ bàtà kínú. Mo ní ah, ẹ̀sìn tako, ẹ̀sìn tako kí ni? Ah, afáyín náà gbèsè làákàyè, làákàyè ni. Mo ní ẹ̀sìn tako, ló bá fẹ́ parí, ló bá sọ́dọ̀ ariwo mọ́mú mọ́ṣáláṣí wa, mọ́mú tó kíjí mọ́ gangan. Wọ́n bá èmi ò rélé rí o. Ah, máa ṣe bá dàrú. Mo ní ah, alhamdulillah, mi ìwọ wọnú mọ́ṣáláṣí, mi ìṣòwò lórí ìtẹ́ ìkíni orí títì ni, èmi náà ó takùn sí lọ́rùn lórí ẹ̀. Ẹ kó gbogbo tíra yín wá. Ẹ wò làákàyè, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ anábì, Wọ́n sọ làákàyè. So làákàyè a ní gbàdánù, ntí yé, a ní gbàdánù, a mọ̀ tẹ làákàyè wa bá fún ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run la máa tẹ̀ bá fún làákàyè wa. Àwọn afáàmọ́ ń sọ wọ́n ní alkhalaik, àwọn ẹ̀dá tọ́lọ́wọ́n bá dá, èrò oríṣiríṣi ni wọn. Àwọn kan ń bẹ Ọlọ́run bá dá wọn, ó dá wọn, ẹ̀rí Ọlọ́run bá dá wọn pẹ̀lú làákàyè. Làákàyè ń bẹ, kò dá wọn pẹ̀lú adùn. Tó kí náà pè làákàyè? Làákàyè ni tó máa ní kíyàn gbé nǹkan síbi kan, kíyàn gbé síbẹ̀, tó máa ní kíyàn ṣe, ìyẹn ó ṣe. Làákàyè nù. Wọn ò ní làákàyè ni. Ah, mo ní o tẹ̀bà, ó ń tẹ̀ òru àmọ́là, wo ní làákàyè, ẹ̀rọ kò ní làákàyè náà ni. Kì í ṣe bí Yorùbá la máa kà kún pé ah ẹ wá ń bú mi, ó lè má jẹ́bu nígbà míì. Wọ́n ní o tẹ ẹ̀bà láfún lòórò, làákàyè sọ̀rọ̀ náà ni. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá gbogbo ẹ̀ la kà kún kí ni èébú. Wọ́n ní àwọn ìdá Ọlọ́run bá kan bẹ, Ọlọ́run bá jì kí wọn pẹ̀lú làákàyè, ó fún wọn làákàyè, ṣùgbọ́n Ọlọ́run bá fún wọn ní adùn. Òun náà ni àwọn ta ni? Àwọn màláíkà. Àwọn màláíkà wọn ò ládùn. Gbogbo ẹni tó bá sì lè ládùn sí nìyí, kò ní mọ̀ ṣẹlẹ̀ òun, kò ní mọ̀ ṣẹlẹ̀ òun. Èèyàn ní làákàyè, kò sádùn, ẹ rí i pé yóò mọ̀ lọ pàṣípàṣí, àbí ẹ̀hẹ́ tó máa ní ó jókòó yóò jókòó, tó máa ní kó dìde. Ọlọ́ni la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Làákàyè tó Ọlọ́run bá fún wọn ni. Ẹlẹ́ẹ̀kejì, òun àti pé Ọlọ́run bá dá wọn, ó dá wọn pẹ̀lú làákàyè, ó dá wọn pẹ̀lú adùn, adùn, àmọ́ kò sí làákàyè mẹ́. Adùn bẹ́ẹ̀, àmọ́ kò sí làákàyè. Wọn ní àjọ òun làwọn ẹran àbẹ́ ẹran làákàyè. No, sásò mọ́ ni ẹran lè tèmi ní làákàyè àtọ̀, alhamdulilayi, ẹran rẹ̀ ní làákàyè jọ lọ nìyẹn. Ẹran yìí ní làákàyè. Yorùbá tipẹ́ tí wọ́n ní ẹ̀yin ọmọdé ẹ má ṣe bí ewúrẹ́, ẹran aláìgbọràn ni. Ibi tán bá ti ní ewúrẹ́ agbetí méjì pépé, á tún padà síbi tí ó ti jìyà lẹ́ẹ̀kan. Torí kí ni? Ṣùgbọ́n ní adùn, kò sí tó mú tó tún padà síbẹ̀ ju pé ó fẹ́ jẹun ni. Adùn yẹn náà ni ló fi gọ̀, kò sí làákàyè fún tó ti yé. Àwọn ẹran báwọn ṣe rí ni, àtẹ̀rìn èbó ni o, àtàjẹ́ èbó, àtẹ̀wúrẹ́ Germany, gbogbo pátá kò sí làákàyè. Ìgbà míì tó máa wà mí gbà mí pé ẹran lẹ́rún mọ̀ jẹ́, ẹran lẹ́rún mọ̀ jẹ́. Kódà mi gbà mí gan tí yẹn bá kọ́, tí yẹn bá kọ́, tí yẹn bá kọ́ lẹ́kọ̀ọ́, ẹran taba ajá taba kọ́ ta train pé kó lọ pẹran wá, nígbà tó bá pẹran dé tí ò fún yín, ó ti jẹ orí, ó kàn gbẹ́sẹ̀ wá ni. Ó mọ̀ pé kò ní làákàyè. Tó bá ní làákàyè ni wọ́n mọ̀ pé ìwọ olówó rẹ̀ pọ́ọ̀tù ẹ̀ láti bí oṣù kan mẹ́rin, oṣù kan nísìn, ó ti gbọ́lúdé. Àwọn ìdá kan nìyẹn. Àwọn kan wá ń bẹ tó dá sí pé àti làákàyè àti yádùn Ọlọ́run bá fún wọn, òun làwọn ọmọ ẹ̀dẹ́ nìyẹn. Ọlọ́run bá fún wọn làákàyè, Ọlọ́run bá sì fún wọn ní adùn. Yẹn la fi máa ń wá káàkiri. Wọ́n àtàwọn àǹkálẹ̀, ẹni tó bá fẹ́ lówó kó náwó sókè. Adùn nìyẹn. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ bá ṣe wá ń wá owó tó, a ní wá owó ká kọjá lòfin Ọlọ́run. Làákàyè nìyẹn. Ntí àwọn afáwa ní ìmọ̀ wá bẹ láàánú ọmọ ẹ̀dẹ́ nìyẹn nígbà míì o, ẹni tó dá sí pé làákàyè rẹ̀ yóò borí adùn rẹ̀. Gbogbo ẹni tí làákàyè bá borí adùn rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó mú nínú ìròyìn àwọn màláíkà lára. Yẹlẹ tó dá sí pé làákàyè rẹ̀ ń máa fi tẹ adùn rẹ̀ bá, ó mú nínú àwọn ìròyìn àwọn màláíkà. Ó sì ń bẹnu wọn tó dá sí pé tọ̀ adùn ní nọ́mbà 1, làákàyè rẹ̀ ẹ̀ ti mọ ọmọ ọdún wọn náà, gbogbo ẹ̀ jẹun jẹun náà ni, yóò mú gbó, yóò mú tí, yóò ṣe ṣìnà. Ó mọ̀ pé tóun mú yín tó pọ̀ òun ni ó mọ̀, yóò sì mọ̀ mú, yóò wá mú tọ́gọ́. Ẹnìkan kọjá jò ní bóyá kọjá báyìí ló ń rún, ló ń tọ́ gọ́gọ́ báyìí pé ṣé wọ́n rọ́ ni? Wọ́n rọ́. Adùn rẹ̀ ló bo làákàyè mọ́lẹ̀ tó ti yé. So làákàyè wàláhì ìdẹ̀ra ni Ọlọ́run bá fọmọ ẹ̀dẹ́ ènìyàn.
Ṣùgbọ́n làákàyè yìí, Ọlọ́run bá fẹ́ ká tẹ̀bà fún òfin Ọlọ́run. So lásìkò yìí, làákàyè làwọn ẹni yìí wá gbé, wọ́n wá gbé síwájú. Àwọn rationalist reason ma ẹ reason now, ẹ náà reason, ẹ náà reason. Ẹ sì mọ̀ sọ pé Alukurani, ẹ sì mọ̀ sọ pé Ọlọ́run ọba, Alukurani ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Ẹ̀yin náà wò náà, báwo lọ́wọ́ sì mọ̀ sọ alif bata sáájì ankari mameruwa, ẹ náà gbèsè làákàyè láì mọ̀ ẹ̀kọ́ Ọlọ́run ọba yá fún wa ló máa yàṣà, àmọ́ ṣe tó bá wù nínú tó bá fẹ́ ṣe. So aya yìí ó jẹ́ aya àkọ́kọ́ tọ́lọ́ba Allah subhanahu wa ta'ala tó fi nílẹ̀ fún wa bíbẹ lórí araṣi rẹ̀. Ẹ wá rí afáà tó mú wá oní Suratul A'raf fi qawlihi ta'ala, omẹ́nu Suratul A'raf, Ọlọ́run ní inna rabbakum, Ọlọ́run dáadáa jí òun Ọlọ́run ọba yín, Allahu alladhi khalaqa as-samawat, olóhùn ní Ọlọ́run ọba Allah, ọba tó dá sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì, fi sittati ayyamin, fódìdí ọjọ́ mẹ́fà lọ́lọ́run bá fi dá. Thumma stawa ala al-arsh, lẹ́yìn náà istawa ala al-arsh, Ọlọ́run wa ń bẹ lórí araṣi rẹ̀. Ẹ̀rí kì í pọ́ Ọlọ́run bá ń Ṣọlá bọ́ bá ṣe mọ́ ń Ṣọlá rárá, Ọlọ́run bá ń bẹ lórí araṣi rẹ̀, torí pé ìròyìn al-istiwa tí ń bẹ fọ́lọ́run ìròyìn kan ni tó dá sí wípé ìròyìn yìí kìí ṣe nínú àwọn ìròyìn dhatiya, kìí ṣe nínú àwọn ìròyìn bíbẹ. Ìròyìn bíbẹ ń bẹ, ìròyìn bíbẹ ó ní ìròyìn tó dá sí pé tá a bá fi lè yọ kúrò, àti ẹ̀ gbọ́dọ̀ yọ kúrò. Àwọn ìròyìn tá a gbọ́dọ̀ yọ kúrò nínú ìròyìn Ọlọ́run ọba náà ń pè ní ìròyìn dhatiya, torí pé Ọlọ́run ọba nígbà gbogbo ìmọ̀ ń bẹ pẹ̀lú ìròyìn yìí ni. Ṣùgbọ́n àwọn ìròyìn tó bá yẹ pé Ọlọ́run ọba gẹ́gẹ́ fún rẹ̀ nígbà míì abẹ, ìgbà míì ó lè má bẹ, à nípe ní ìròyìn dhatiya. Nínú àpẹẹrẹ ìròyìn dhatiya, ó ní ìròyìn ìmọ̀. Kò sígbà kan tí mo sì lọ́dọ̀ Ọlọ́run, àìmọ̀ kan àìfi ìròyìn Ọlọ́run. Al-qudra, agbára, ìkápá, ìròyìn tí ń bẹ pẹ̀lú Ọlọ́run ọba ni. Ẹ̀rí aliyadu, ọwọ́, aliyadan, ọwọ́ méjèèjì, ìròyìn tí ń bẹ pẹ̀lú Ọlọ́run ọba ni. Bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀, ìròyìn tí ń bẹ pẹ̀lú Ọlọ́run ọba ni. Any attempt pé èèyàn fẹ́ separate ìròyìn kúrò lọ́dọ̀ Ọlọ́run, ẹni yìí yóò di kèfèrí láìsí ìméjì. Kò tiẹ̀ ṣe, kò possible, torí pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kò fìgbà kan mọ́ ròyìn ẹ̀ pẹ̀lú àwọn ìròyìn yìí. Ṣùgbọ́n àwọn ìròyìn kan ń bẹ tó dá sí pé ìròyìn yìí á fi rinlẹ̀ fọ́lọ́run, torí pé Ọlọ́run bá fi rinlẹ̀ fún ara rẹ̀, ṣùgbọ́n kìí ṣe nínú àwọn ìròyìn tó tọ́ka lórí dhàtíyà Ọlọ́run. Lára ẹ̀ òun náà ni al-istiwa ala al-arshi, ìbẹ́ lórí araṣi. Torí pé kìí ṣe ìgbà tó Ọlọ́run bá dá araṣi Ọlọ́run ti ń bẹ lórí araṣi. Nínú Quran chapter 2 verse 23, Ọlọ́run ní huwa alladhi khalaqa lakum ma fil ardi jami'an, Ọlọ́run lóun Ọlọ́run bá lòun dá fún yín máa gbogbo nǹkan tí ń bẹ lórílẹ̀. Thumma stawa ila sama, thumma stawa ila sama fasawwahunna sab'a samawat wa huwa bi kulli shay'in alim. Lẹ́yìn náà Ọlọ́run ọba ó wá gbé sánmà dúró. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kìí ṣe gbogbo ìgbà ní máa ń bẹ lórí àràṣí rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tún nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní hadith wa nínú Sahih Muslim, òṣèlú Muhammad sallallahu ní inna rabbakum yanzil ila sama'i dunya fi kulli laylatin, fi akhiri kulli laylatin. Ọlọ́run ọba yín a máa sọ̀kalẹ̀ sí sánmà ilé ayé yìí ní gbogbo ìgbẹ̀yìn òru. Ọlọ́run máa sọ báyìí pé man yad'uni, talent tí ó tọrọ tí ó béèrè lọ́wọ́ mi, fa ajibu, tí máa dá lóhùn, fa ujiba, tí máa dẹ́ni ẹ lóhùn, wa man yastaghfirni, talent tí ó tọrọ àforíjì, fa aghfir lahu, tí máa sì dáríjì. Tó túmọ̀ sí pé nígbà míì Ọlọ́run bá kúrò lórí araṣí, ẹ̀rí a kúrò lórí araṣí rẹ̀ Naam, eléyìí tún ni mọ́sálà mi nínú táwọn afá tó fa lára ara wọn pé Ọlọ́run lòun máa ń kúrò lórí araṣẹ́ òun. Ǹjẹ́ tó bá kúrò, ṣé kú kúrò tó dá sí pé kò sí lórí araṣẹ́ mọ́ ni, àbí báwo ni ṣe máa ń kúrò? Àwọn sálàf ẹnu wọn kò lórí ẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ rílẹ̀ nìyí pé Ọlọ́run ọba máa kúrò gẹ́gẹ́ bó ṣe tọ́sọ́lọ̀. Yanzilu, ọmọ sọ̀kalẹ̀, àbí ṣé tó bá sọ̀kalẹ̀ ṣé kò ní sí lórí araṣẹ́ mọ́? Nínú gbólóhùn yẹn yóò fẹ́ gbọ́ pé Ọlọ́run ọba yanzil ń sọ̀kalẹ̀, kò ní sí lórí araṣẹ́ mọ́, yóò fẹ́ gbọ́ bẹ́ẹ̀. Àmọ́ tó ti bẹ́ẹ̀, àrùn àwọn sálàf tó ṣe mẹ́ntẹ́ni pé rárá rárá, kò dàbá àṣìmọ́ sọ̀kalẹ̀ tá a yá dé dé kó lórí àga tá a sì dìde tá a sì kò dà bẹ́ẹ̀. Bọ́lá wọn ṣe bó ṣe máa sọ̀kalẹ̀, Ọlọ́run nìkan ló mọ̀. Sọdá sí pé ìròyìn ìbẹ lórí àràṣí kì í ṣe kò sínú àwọn ìròyìn tó fi bíbẹ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala nílẹ̀. Ṣùgbọ́n nínú àwọn ìròyìn, nínú àwọn asifat athubutiyya, àwọn ìròyìn tá a gbọ́dọ̀ fi nílẹ̀ fọlọ́run ọba ni athabita, kì í ṣe nínú àwọn ìròyìn al-manfiyya tá a gbọ́dọ̀ gbé dànù. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó dá sánmà àti ilẹ̀ fún ọjọ́ méje. Eléyìí ni tí ó wà ní al-Qur'an al-Karim. Thumma stawa wani thumma stawa ala al-arshi. Lẹ́yìn náà ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó wá bẹ lórí araṣi rẹ̀. Eléyìí òun ni tí ó rinlẹ̀ nínú ìgbàgbọ́ fún àwa mùsùlùmí. Yẹn ló fi dá sí pé kíyàn wá wò sùnsùn kó wá ní ara kò sí tó jọ, á sì máa wá ròyìn ọpọlọ́wọ́n bá ń bẹ lórí araṣi. Afáì mọ́ sọ bá mọ́, mọ́ sọ bá mọ́, Ọlọ́run bá kò síbi tí ò sí. Ayé Al-Qur'an nìyí o, ó ń pè wọ́n nírọ́. Ayé àṣepọ̀ táfà wá sì mú wa lórí ẹ̀. Anábì sallallahu alayhi wa sallam ẹ bá ṣe mú fún wa nínú hadith tó wà nínú Sahih Muslim nípa arábìnrin ẹrúbìnrin tí Ànábì béèrè lọ́wọ́ rẹ̀ pé níbo lọ́lọ́run bá wà. Ẹrú yìí ní Allahu fi sama. Gbólóhùn fi a máa túmọ̀ àlá, àlá tó túmọ̀ sí kí ni? Allahu ala sama, Ọlọ́run bá ń bẹ lókè sama, lórí sama. Ayé Al-Qur'an tó lò bẹ́ẹ̀ ń bẹ. Náà ká tó wá padà sí tó jẹ́ àdámọ́ wa gangan tó lọ́wọ́ bá tó dá wa mọ́. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó dá wa lórí ìmọ̀, ó fi ìmọ̀ sí wa lára tá a fi mọ̀ pé wọn lọ́wọ́ bá ń bẹ lórí araṣi, ọlọ́wọ́ bá ń bẹ lókè. Gbogbo ẹnikẹ́ni tí máa ń ṣàdúà, àti kèfèrí àti mùsùlùmí, gbogbo wa bá ṣe máa ń tọrọ àdúrà ni, bá ṣe tọwọ́ sókè sọmọ nìyí. Ẹ jẹ́ lẹ́lẹ́mí bínú bá bí tán, ah, wọlúwa mi, wọlúwa mi. Pásítọ̀ ní Jésù gbà á, òṣèré Jésù gbà á. Oníkálukú àmọ́ bù látòkè ni, àmọ́ nà lọ sókè ni, àyè nà lọ sílẹ̀ ntí àdámọ́ ni wàláhì. Àtẹni tó jẹ́ mùsùlùmí, àtẹni tó jẹ́ mùsùlùmí, tí ẹ bá kó sọ́wọ́ ọwọ́ sójà, ẹni tí sójà bá ná, ah, tó wáyé pé ah, kò sí tó ń lè ṣe, kí ló ṣe? Ah, wọ́ lọ́n òkè ní ó wò, ah, ìwọ lọ́n, àwọn àgbẹ̀ ìwọ lọ́n nù rárá. Àdámọ́ ni, àti mùsùlùmí o àti kèfèrí, Ọlọ́run bá dámọ́ wa lára. Ló dá sí pé kò tún wáyé ká tún wá rí náà àwa mùsùlùmí ẹni tí ó mọ̀ wá takorú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká má ṣe mọ̀, a máa rí àwọn èèyàn tí ó mọ̀ tako. Kí ló bí? Àtàrà òròyìn tá a sọ yìí ni àdánwò yìí wọlé táwa mùsùlùmí ni. Àdìlẹ́yà nàbí sallallahu alaihi wasallam, àdìlẹ́yà àwọn sọ̀hábà, ẹ̀rí ní àsìkò àwọn tàbíùn wọn àdánwò yẹn dé. Wọ́n pẹ́ nìkan ní Al-Ja'd ibn Dirham. Arákùnrin yìí òun ló kó àdánwò yìí wọ̀ wá. Ó dẹ̀ wọn kí Jahm ibn Safwan, òun ló kó àdánwò yìí wọlé. Níbo ló ti kó? Níbi à ń ka à ń tojú bọ ìmọ̀ onímọ̀ náà ni. Ẹwà àtàn lọ léwe, á rí pọ̀pọ̀lọpọ̀ kan ni wọ́n ń kọ́ wa níléèwé tó takò ìgbàgbọ́ ẹ̀sìn Islam. Wàláì, Ọlọ́run ló mọ ìgbà tẹ́lẹ̀ mi fi gbé sórí wípé ilé ayé máa ń yí ni, ẹ̀ pé sánmà kí náà ti pé oòrùn yẹn ojú kan ló wà, ilé ayé ló máa ń yí, ilé ayé máa ń yí. Kódà àtúndí èyí tó di kèfèrí láìpẹ́ yìí, òun náà fi kọrin nígbà kan, ilé ayé ń yí kò dúró ẹnìkan, Ayúbà mi kí ló pe rẹ̀? Ntí ntọ́kọ̀ yẹn nínú geography, tọ́kọ̀ wa nínú science nìyẹn. Léyìí tẹ́lẹ̀ padà á mọ̀ pé kì í ṣe gbogbo science, kì í ṣe gbogbo scientist, kì í ṣe gbogbo àwọn tó nímọ̀ nípa ìjìnlẹ̀ gangan ló fọwọ́ sí. Àwọn míì ta kò pé rárá, oòrùn yìí ó ń lọ ó ń bọ̀ ni. Ṣùgbọ́n tó lékè nínú ìmọ̀ wọn tó fi lẹ̀ ní pé oòrùn tẹ́ rí ṣáńgìlìtì ló wà, ilé ayé ló ń yí. Àwọn ìlú kan bẹ tíyàn bá lanu pàgàlà tó sọ síta yìí pé oòrùn tẹ́ rí yìí ó ń lọ ó ń bọ̀, ilé ayé kò yí, wọ́n lè ní kọ́ lọ pa. Bí wọ́n bá tiẹ̀ ní kọ́ wọ́n tiẹ̀ pa, wọ́n fi sẹ́wọ̀n ni. Láwọn olùgbàyé sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, èyí lè sọ̀rọ̀ yìí lamẹ́ríkà, èyí lè sọ ní Britain, ní Europe, yóò dèrò ẹ̀wọ̀n ni, yóò di èrò ẹ̀wọ̀n. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ wa là ń kọ́ tó dá sí pé àwọn òbí a gbọ́dọ̀ tún àtàjí àwa tá à ń kọ́wé, tá à ń kọ́ àwọn ọmọ níwèé, àbáwá tá à ń kọ́ fúnra wa ká tají. Tá a bá ti rí pé wọ́n ti sọ, wọ́n ti sọ̀sọ́kúsọ, ah, eléyìí wọ́n fọkọ̀ ní ìgbà yìí, àdánù àdánù, má ha gbogbo ẹ̀ lórí o, gbogbo ẹ̀kọ́ o, gbogbo ẹ̀kọ́ láhà sórí. Èyí tó bá dáa, tó bá wúlò, òun láhà sórí. Èyí tó bá ti dáa ntẹ́sìn back to sender láṣẹ. Ó ní kan nínú ọmọ Dubai, nínú àfa Saudi, nínú àfa Saudi ni ó lọ sí Dubai, ó lọ sí lecture ní Dubai. Wọ́n bá bí ní ìbéèrè yẹn nígbẹ̀yìn yẹn, ó wá dáhùn béèrè yìí pé ǹjẹ́ sánmà, ǹjẹ́ oòrùn tó máa ń yí àbí òkè yí? Ó ní àá, oòrùn máa ń lọ, oòrùn máa ń bọ̀, oòrùn máa ń lọ, oòrùn máa ń bọ̀, yìí pé kì í ṣe pé ilé ayé ń yí, ilé ayé ò yí, oòrùn ń lọ, oòrùn ń bọ̀. Ló bá bí ariwo. Dubai ló ti sọ̀rọ̀, gbogbo America, American countries, European countries, gbogbo ẹ̀ pátápátá wàhálà gbogbogbogbogbò, ọmọ Saudi kan ti dà lórí ògùn lóde. Ordinary àgbẹ̀ tó wà nílùú Ọ̀yọ́ mọ̀ pé òòrùn lọ, òòrùn bọ̀. Àgbẹ̀ ajídàrọ̀ akọ̀jú báyìí àrórùn ó ní ìrọ̀lẹ́ àtúnú ìgbà wọn ni ṣé ìwọ ló ń yí ní àbórùn? Àwọn ní ara wọn ní ká gbà yìí pé ilẹ̀ ló yí, ilẹ̀ ló yí wa lọ síbi tí máa yìí àfàtà wa sọ yìí, ó wá mú ìròrí kan wá, ó fẹ́ lo làákàyè pẹ̀lú wọn. Nígbà míì ẹni tó bá gbára lé làákàyè, àwọn náà mọ́ lo làákàyè pẹ̀lú ẹ̀. Ẹ̀sìn ò tako ká lo làákàyè pẹ̀lú ẹ̀. Ẹ̀ ti yé. Ó wá ní tó bá yẹ pé lóòótọ́ ló bá yẹ pé ilé ayé yìí yí ni, tí yẹn bá wọ plane ní bí àpẹẹrẹ ni mo fẹ́ fi ṣàpèjúwe ni o, jason, but n tó sọ gangan náà ni, àmọ́ kì í ṣe Ìkẹjà ló fi ṣàpèjúwe. Ó ní tí yẹn bá wọ plane bí àpẹẹrẹ, wọ plane ní Ìkẹjà, ó wá lọ sí Amẹ́ríkà, ǹjẹ́ kó dé Amẹ́ríkà? Ṣé kó dé Amẹ́ríkà? Kò lè dé Amẹ́ríkà, because kó tó dé Amẹ́ríkà, Amẹ́ríkà ó ti yí kúrò níbi tí, àbí tó tọ́ pé kó tó dé Amẹ́ríkà, ah, Amẹ́ríkà ti, ah, Amẹ́ríkà, mo ti mi Amẹ́ríkà, mo ti wà ní India. But irọ́ ni, ilé ayé ò yí, ń ti yé, oòrùn òun ló ń yí, ẹ̀rí oòrùn òun ló ń yí. Eléyìí ni tí ó nílẹ̀ ẹnu àwọn afá kò lórí ọ̀rọ̀ oòrùn. Bẹ́ẹ̀ni bá sọ yí pé oòrùn kò kí ń yí, fọwọ́ káfíìr. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ilẹ̀, ṣílẹ̀ ń yí àbílẹ̀ kò yí, ẹnu àwọn afá kò lórí ẹ̀. A sì rí àwọn afá tó sọ pé ẹnikẹ́ni tó bá sọ pé ilẹ̀ yìí taari ó ń yí, pé ẹni yẹn kèfèrí ni. Àwọn afá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àyá Al-Qur'an wọ́n fi fọ̀rọ̀ lẹ̀. Àwọn mìíràn ní ah no, yíyí tó ń yí kìí ṣe yíyí báyìí náà kọ́, yíyí bẹ́ẹ̀ kọ́, kìí ṣe yíyí táwọn òyìnbó ń sọ, ṣùgbọ́n sì ń yí. Tó n tó lékè ní pé ilẹ̀ kò kí ń yí, oòrùn òun ló ń lọ, òun ló ń bọ̀. So ordinary common sense tọ́lọ̀ ń fún wa gan, ẹlòmíì ti dínú common sense fẹ́ ẹlòmíì kò sí mọ́. Common sense náà ń pè common sense ní common knowledge, ìmọ̀já pé kò oye gbọ́dọ̀ takò. Tó bá ní Ọlọ́run dọ́kùnrin ó dóbìnrin, common sense nìyẹn. Kí wọ́n ní ara o, Ọlọ́run dọ́kùnrin, Ọlọ́run dóbìnrin, ẹ pé ẹni yóò mọ kankan bẹ́ẹ̀ kọ́ 1 + 1 kan kò ní mọ̀. So tíyẹn bá ti gbára lé làákàyè ju òfin Ọlọ́run ọba lọ, bí làákàyè ṣe máa ń sọ̀yàn dì nìyí. So aburú yìí Ibi tí aburú tó ti wọlé táwọn mùsùlùmí òun nìyí, níbi à ń gbára lé làákàyè ni. Ẹ̀rí Al-Ja'd ibn Dirham tá a sọ yìí, arákùnrin yìí, ọba àgbà náà, because wọ́n wọ́n pé, ah, kí ló ń sọ lẹ́nu ẹ? Sókútọ̀ ló ń sọ yìí. Ó ní ara pé eré náà nìyẹn, pé eré nìyẹn. Ọlọ́wọ́ bó sọ lórí araṣí. Ah, ọlọ́sùn máa wà lórí araṣí bí àti yẹn jókòó sórí araṣí. Ah no, bẹ́ẹ̀ kọ́, alùsùn náà ò ní ṣe tẹ̀síbí, a ní ṣe àfijọ́ àfiwé àìṣe àgbà bẹ́ẹ̀, a sì dákẹ́, a sì mọ bá ti wá lọ, a lọ sùn, kò sí kẹ̀kẹ́ mọ́. Ṣùgbọ́n ká máa ṣe àfijọ́ àfiwé yẹn ni ó mú wa sọnù. Arákùnrin yìí ló yarí kan pé arákùnrin tó dọ́ ọlọ́wọ́ bò sílẹ̀ rárá sí ẹ̀. Ọba yìí kò yá ṣe méní, kò ṣe méjì. Bàtó dàsìkò léyà ndíyèsí gẹ́gẹ́ bí nínú mọ́sáàbí Málíkì, kí mọ́sáàbí Málíkì ni pé mọ́mú mẹ́rin lọ sí ìdí àbí abá ti gbàgbé ni. Mọ́sáàbí Málíkì nìyẹn, àdìsí wà lórí ẹ̀. Fana sísan anábì mọ́ mẹ́rin lọ, kódà anábì sọ gan níbòmí gan nínú Sahih Bukhari àbí Sahih Muslim. Náà arákùnrin náà wà mẹ́rin, ọba yìí wà mẹ́rin tiẹ̀ lọ sí ìdí tálẹ́rẹ̀ jáde ló mú lọ sí ìdí. Bàtó sálámọ̀ tán báyìí, ó sì da dùbúlẹ̀, ló bá ó dù ó dù, ó sì nàbẹ̀ sókè. Ẹ̀yẹ̀ yàn, èmi ti pẹ̀rẹ̀ léyà o, ẹ̀nà ìlọ pẹ̀rẹ̀ léyà tí ah, ó ṣe wá le tó báyìí. Ah, ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀mọ èèyàn tí wọ́n hàǹgì ni, wọ́n ń pààyàn Nàìjíríà ẹ̀ mọ́ ni, wọ́n ń pààyàn Nàìjíríà ẹ̀ mọ́ ni. Ndọ́sìn pa wọ́n fún sí nìyí, bóyá lọ́rọ̀ ilé ayé àbí tí ẹni yóò tiẹ̀ mọ̀ gan tí yóò tiẹ̀ dáná, wọ́n ń pẹ́ lòmíì sí àìmọye yẹn náà ń pa silent killing. Wọ́n kàn yẹ lọ mú ẹ lọ hangi wọn, ẹ lọ wọ́n ti pa náà nìyẹn. Nti ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn, ti òfin ẹ̀sìn ọ̀tọ̀, ẹ̀rí kan pààyàn lọ́nà tẹ̀tọ́ lára tó dáa ni, ọ̀nà tẹ̀tọ́ sì nìyí, ká pààyàn nítorí tọlọ́run, torí òfin Ọlọ́run. Ẹ wo arákùnrin yìí, bó ṣe pa náà tó, ẹni tó kẹ́kọ̀ọ́ lábẹ́ tó ń pè ní Jahm bunu Sufwan, òun ló gbé ìlànà Jàmíyà kalẹ̀. Òun kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀, nígbà tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀ ló bá sá lọ, wọn ètò ìròhùn mú. Ìròrí tó ń wá gbìn kalẹ̀ nígbà náà, ìròrí náà ló tún extend dasiko tá à ń sọ yìí, dé àsìkò wáyé ìròrí ẹ̀ tún wà. Lórí pé aburú ìyẹn fojú kéré ẹ̀ lára tí ìyẹn fi ń jẹ́ ọba, tí ìyẹn fi ń jẹ́ olórí ìlú náà nìyẹn nílùú Islam. Ntí yóò mọ fi ẹ̀rí bá wa sọ̀rọ̀, á sì mọ fi irin ìyà bá àwọn ẹlòmíín tẹ́rí ò bá tó, yóò mọ fi bá wọn sọ̀rọ̀. Gbàtí màmá Ahmad ibn Hanbal rahimahullah tó wà nínú ẹ̀wọ̀n ní lásìkò ọba al-Mamun, Mamunu ó dẹ́kọ̀ nínú àwọn ọba wa mùsùlùmí. Àsìkò èyí òun ló gbé ìlànà àwọn mùtẹ́sílà dìde pé ẹ̀yin mùtẹ́sílà, máa ràn yín ṣe, ẹ máa fi làákàyè, ẹ máa fi darí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ wa débi pé Kùránì Ọlọ́run dá àbọ́lọ́run ò dá. Àwọn mùtẹ́sílà ní Kùránì yìí kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀dá kan náà Ọlọ́run bá ní. Àwọn afáàtọ̀ wọn gbà náà ni fìtínà dé, fìtínà dé, fìtínà dé. Gẹ́gẹ́ bí fìtínà táwọn náà rí ní àsìkò sí wa, ara àwọn ẹ̀kan ní sọ ní Kùránì onìkan ni, àdísì ní máa dísì ilẹ̀ ni, fìtínà nù. Ó máa bẹ̀ lọ́n, ó mọ̀ bẹ̀ lọ́n kọ́lọ́n kó ṣàánú rẹ̀, kó dáàbò bò ẹ́. Kì í ṣe gbogbo èèyàn tó bá gba bí fìtínà kọjá òní ó là ń bẹ́ o. Àwọn míì ń bẹ tó dá sí tó bá fi kọjá bí fìtínà, apá àtẹsẹ̀ rẹ̀ ó ti kán síbẹ̀, ẹlòmíì sì ni yóò ti rún síbẹ̀, ẹlòmíì sì ni bó ṣe wọlé bẹ́ẹ̀ ló ṣe jáde. Pọ̀ tó dásìkò yìí, ọba ìyọlápọ̀ bá ti di, ó ti gba èrò rí àwọn Mùtẹ́sílà, ó wá náwó lé lórí gan. Wọn ni ó yá, gbogbo àfáà tó wà nílùú pátá, ẹ mọ tẹ́sítì wọn, ẹni tó bá sọ yìí pé Alukurani kì í ṣe ẹ̀dẹ̀ Ọlọ́run, Alukurani ọ̀rọ̀ Ọlọ́run bá ní, ẹ mọ fi sẹ́wọ̀n. Ìbẹ̀ nínú àwọn àfáà tó dá pé gbàgbọ́ ẹ̀ ní pé Alukurani ọ̀rọ̀ Ọlọ́run bá ní, ṣùgbọ́n gbà tí yà yìí pọ̀, ó sọ tí ò ní gbàgbọ́ nípa ẹ̀. Sínú àwọn àfáà tó kú sẹ́wọ̀n nígbà náà, òun náà ni Abu Abdullah al-Imam Ahmad ibn Hanbal, òun náà wà nígbà náà, wọ́n gbà sẹ́wọ̀n, ìyà yìí pọ̀, la ilaha illallah. Wọ́n fi àfáà yìí jẹ́ lórí ọ̀rọ̀ pé Alukurani ẹ̀dẹ̀ Ọlọ́run àbí kìí ṣe ẹ̀dẹ̀ Ọlọ́run, kìí ṣe ọ̀rọ̀ ilé ayé o. Ẹ lè tó yẹ pé àdánwò oníkálukú wa nísìnyí nìyẹn. Ah, Ọ̀sán ẹ má bínú súnà yìí ti fẹ́ lé o, kí ló dé? Wáṣẹ́wáṣẹ́ àríṣẹ́ náà ni. Ẹ̀hẹ́n, kí ló wá dé? Ẹ má bínú, ẹgbẹ́ gbọ̀n mi pọ̀ ẹ tẹ́lẹ̀, ẹ rí abẹ́ rí ni, abẹ́ ìdá mọ̀mọ́ ni, mo dán ọmọ ó ti fà á. Ẹ ṣòkòtò yẹn ni mo débì kan fẹ́ fún mi iṣẹ́, ṣùgbọ́n àti mo débẹ̀ wọ́n ní ṣòkòtò yẹn náà ni, so kọ́lọ̀ kó ṣàánú wa. Kí ló wá ṣẹlẹ̀? Ṣòkòtò ti wọlẹ̀. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ jíjẹ mímu nìyẹn, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, àbọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ jíjẹ mímu nìyẹn. Ilé kò sì yé wa ni, asáré tètè kò kọjá lé, wàláì kò yé wa ni. Ìmọ̀ ń fi àwọn chọ́ọ̀ṣì tó wà lẹ́yìn yìí báyìí lédè ọ̀dọ̀ wa níbi máa fi wọ́n ṣàpèjúwe mọ́ṣáláṣí wa yìí, alhamdulillah, pẹ̀lú agbára tọlọ́hun lẹ́yìn náà àti àtìlẹ́yìn àwọn mùsùlùmí, mọ́ṣáláṣí wa mi gbogbo tá a fi kọ́ bóyá ló tóṣù 5. Chọ́ọ̀ṣì kan bẹ, chọ́ọ̀ṣì ni máa ṣe tẹ́lẹ̀ o, bóyá mọ̀ mọ́ṣáláṣí chọ́ọ̀ṣì la wó o, alhamdulillah, náà àwọn tó wo èmi náà ń bẹ, mo rántí chọ́ọ̀ṣì ní bíbá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti ń jó tó ti ń lùlù ntìyẹ ó ta fún wa ni. Chọ́ọ̀ṣì kan bẹ nígbà tó bá ti bọ́sítà ẹ̀ rí, bóyá kò tí ì jí ni, kó bá ti bẹ̀rẹ̀ alẹ́lú tiẹ̀ ká tó débí ló ti ń kọ́. Adẹ̀tí kọ́ lè ní sí ọdún kẹrin ni ó sì ń kọ́ lọ́wọ́. Ṣé blọọkù wọn ni dọ́là wọn dọ́là wọn gbó ọgbà mélòó ni náà iye kan náà ni láti gba ẹ̀dì sí ntí ìkànnù ìkànnù ìkan wà ń bẹ̀ yẹn, pákó tá a mọ̀ náà ló sì wà dé sí pákó náà ni ntí ibi báyìí ẹni tó bá ń gbá ibà dáadáa ẹ ṣáà mọ̀ àwọn chọ́ọ̀tì wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ẹ̀hẹ́ chọ́ọ̀tì bíi mẹ́ta ló wà papọ̀, ìkànnì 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 chọ́ọ̀tì mẹ́ta ọdún sí ti gan lọ. So kí mùsùlùmí àwọn òkú torí pé ọ̀rọ̀ jíjẹ mímu ló ń fi afẹ́sìn lẹ̀, mùsùlùmí yẹn ní nǹkan òye. Gbogbo gbà ẹ máa gbé ṣòro yín wá, ẹ máa gbé ṣòro yín wá, ìṣòro tó ju eléyìí lọ, ìṣòro tèmi ò tó ti tiẹ̀ tó ti yé. Ṣùgbọ́n Muhammadu bin Hanbal rahimahullah, gba tí wọ́n fi sẹ́wọ̀n, ọba tó fi sẹ́wọ̀n, ọba yẹn kú, àáfàá sì ń bẹ lẹ́wọ̀n, ọba yẹn sì lò bí ọdún 10. Ọba míì tún wá dé, òun náà wá bá tiẹ̀ lọ, òun lò bí ọdún 5. La ilaha illallah, àbá yìí sì wà lẹ́wọ̀n ni. Débi pé àwọn anìkan lọ mú wa, tó bá ti wá mú dé, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí wọ́n fi dé Imam Ahmad bin Hanbal, la ilaha illallah, nítorí irin lánàá fi dé, wọ́n dé ní ọwọ́, wọ́n dé lẹ́sẹ̀, wọ́n ná bí kí wọ́n lọ gba àwọn alágbànà, ṣé àwọn tó pè ní jaladu alágbànà, iṣẹ́ tí wọ́n ní náà yẹn ni wọ́n ná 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 wọ́n ná ànàbẹ́ lára ànàbẹ́ láṣọ, débi pé kò sí aṣọ lára ẹ̀ mọ́jú ìzáàrù lọ. Ní gbapá Alukurani ọ̀rọ̀ Ọlọ́run àbí kìí ṣe Alukurani ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, nítorí ṣe ń sọ náà nìyẹn títí títí títí. Wọ́n tún dá padà, wọ́n tún gbé wá níjọ́ kẹta, wọ́n tún ná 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 ná, wọ́n tún dá padà. Bàtà ná tí yà yìí pọ̀ mọ́ mo ṣe dákú nìyẹn. Wọ́n sì ná lọ, wọ́n tún ná lọ, ó tún jí, ó tún kọ̀ntínú títí tí wọ́n tún dá padà sẹ́wọ̀n. Wọ́n tún wá pè pé Alukurani bóò ni ọ̀rọ̀ Ọlọ́run àbẹ́yẹ kí ni Alukurani ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, kì í ṣe ẹ̀dọ́ Ọlọ́run. Ìwọ yìí á wà pa ẹ́. Ó ní ọba, kí lè fẹ́ pa mí fún? Kí lè fẹ́ pa mí fún? Mi ìsìn náà tọ́lọ́ ní kẹ́ ẹ pa. Ẹ̀kọ́ ń bẹ lára àfáà yìí, ó sì gbàpọ̀ bá ní kápẹ́ mi àti ẹni àti kàfàrà ẹ̀. Ah, bàbá mi kẹfìrí, bàbá mi kí ló dé? Ah, bàbá mi ò gbà kí n fi gbọ́n lẹ̀ lọ́wọ́ ní kèfèrí. Ẹlẹ́mi ò ti kàfàrà wo rárá ẹ̀ ìsìn náà tọ́lọ́ bá ní kẹ́ pa. Wọn nàbí ní la yahillu damu imri'in muslimin illa min hida thalath. Anábì ní kò tọ́ ká tẹ̀ ìjẹni kankan sílẹ̀ àfikún náà àwọn mẹ́ta yìí tó bá jẹ́ mùsùlùmí. Wá kà ó wá kà ó wá kà. Ìbẹ̀rù bójú mọ́ba ọba ní ẹ̀dẹ́gbẹ̀rẹ̀ sẹ́wọ̀n, ẹ̀dẹ́gbẹ̀rẹ̀ sẹ́wọ̀n.
Ó wá kù díẹ̀ tí al-wathiqu billah ọba yìí tí ó kú. Ọba wa ní kan mú jáde, àwọn mú jáde, wọ́n á ní kó sọ, torí pé àwọn àsọmọgbé ọba, àwọn olórí ibú ẹ̀dá, àwọn àsọmọgbé, àwọn tán wà lẹ́gbẹ̀gbẹ̀, tán wà lọ́tún, ọ̀tún ọba, òsì ọba, ẹ̀yìn ọba, iwájú ọba, àwọn náà ń dorí àwọn ọba rú, àwọn lè ṣú ọba. Ló wá ń sọ pé ó wá gbà tó máa ó wá lọ bá Imam Muhammad bin Abad, ó pè é láì sáwọn ẹni wọ̀nyí bẹ́ẹ̀. Kí ló dé tó fi ń jẹ́ àlórí kìíní báyìí? Ó wá ṣàlàyé báyìí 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 báyìí. Ah, bọ́kàn bá ṣe rọ̀ ní ọba bá nìkan túlẹ̀, gbogbo tó ti bọ́ fún Muhammad bin Abad ó dá padà fún un. Tó fà á ní táwọn afáfin máa ń pa àfáà yìí ní Imam Ahlus Sunnati wal Jamaa. Kò sẹ́ni tó jẹ́ ìyàtọ̀ lórí ọ̀rọ̀ sunna, ìpè ọ̀rọ̀ ìròyìn Ọlọ́run, ìdáàbòbò ìlànà Ahlus Sunnah. Anabi sallallahu alayhi wa sallam, àwọn sọ̀hábà, àwọn náà jẹ́yà, ntí wọ́n jẹ́yà, ṣùgbọ́n fìtínà tí wọ́n rí kìí ṣe fìtínà lọ́dọ̀ mùsùlùmí. Fìtínà táwọn afáà yìí rí lásìkò tí wọ́n yìí lọ́dọ̀ mùsùlùmí ni, léyìí tó dá sí pé mùsùlùmí náà sì ni wọ́n. Àbọ̀ ẹ̀ mọ́mọ́ àbọ̀dún mi àbá rí pé àwọn ẹni wọ̀nyí aláìmọ̀kan lọ́ba, ọbẹ̀ yìí sábà nímọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n ọ̀rọ̀ ilé ayé wọ́n máa ń nímọ̀, so kò lè pé kò lè kàfàrà ẹ̀, kò lè kàfàrà ẹ̀, ó ṣàfilẹ̀ bẹ́ẹ̀ ni. Àwọn gbàtọ́ Ọlọ́run ọba tó padà gbé àránṣe wá, Ọlọ́run padà á gbé ọba mi dìde tó wá padà wá ran àfáà yìí lára ṣe. Ló dá sí pé ẹ̀kọ́ nìyí fún wa, wàláì, tá a bá ti gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ àkídà, nípa ọ̀rọ̀ ìgbàgbọ́, ká kọ́kọ́ fi ṣiṣẹ́ ṣe. Tó bá ti jókòó lára wa, naam, ká sì bẹ́lọ̀ lórí ẹ̀, kọ́lọ́n kó múyàn dúró. Lẹ́yìn náà á wàá fètò sí, á fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bọ̀. Ẹni ah, eléyìí tí mo gbọ́ lálẹ́ yìí, ah, eléyìí ò ṣe é lò ó, gbólóhùn kò ṣe é lò, Ọlọ́run ò sì ní ṣe rọrùn fún ọ láti lò. Ah, eléyìí tí mo gbọ́ lálẹ́ yìí, ah, pẹ̀lú ògo Ọlọ́run, insha Allah, lára tí yẹ kíyàn lò lélẹ̀. Bóyá ìbá tiẹ̀ ní kápá gan, Ọlọ́run ò ṣe rọrùn fún yàn. Sọpọlọpọ àwọn mùsùlùmí àti lẹ tó ti bẹ́ẹ̀ náà, kì í pé àrífìtì náà kan. So ọ̀rọ̀ ilé ayé ó ti gbé wa lọ, wàláhì ó ti gbé wa lọ. Eléyìí sì ni kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So ní ṣókí, àkídà wa mùsùlùmí òun náà ní pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ń bẹ lórí araṣi rẹ̀. Afáwọn àgbà Abu Abdullah, Abu Muhammad Abdullah ibn Abi Zayd al-Qayrawani rahimahullah, afáàtọkọ tíra tó ń pè ní Matnu Risala, tíra yẹn ó fẹ́ẹ́ mọ́ sílé kí ó tún ètí kà. Ẹ̀rí àfáà yẹn nínú tó kọ sínú ọ̀rọ̀ gbàgbọ́ ni pé ala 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 arṣi istawa, Ọlọ́run bá ń bẹ lórí araṣi rẹ̀. Gbogbo gbàgbọ́ yìí náà ló ń kó fẹ́lẹ́ o. Ẹ̀rí Ọlọ́run bá ń bẹ níbi bẹ̀rẹ̀, ó ń bẹ lórí araṣi rẹ̀. Kí ló dé táàfà òfin wájáde lé kí ó tún máa sọ pé ara o, ẹ má dá wọn lówó, àwọn ọmọ ọ̀rọ̀ ilé ayé, àwọn ọmọ ọ̀sìn, Ọlọ́run bá ń bẹ lórí araṣi. Níbo ní sọ́lọ́? Níbo gan ló fi ẹ̀gbọ́n lọ́wọ́? Níbo ló gbọ́ lọ́wọ́? Níbo ló gbọ́ lọ́wọ́? Ẹ mọ òwúrọ̀ o. Ntí atẹ́gùn jàmíyà olúfẹ́sí létí. Ntí sìn àbẹ́tọ́ ní rárá, Ọlọ́run ọba ó gbáàyè ni, tó ti ó jọlá ni, kìí pé Ọlọ́run bá ń bẹ lórí àṣì nígbà tí ọba bá jọlá. Ẹ má dá lóhùn o, atẹ́gùn àwọn Mùtẹ́sílà olúfẹ́sí létí. So àǹfààní ẹ̀kọ́ táwa ń kọ́ ó nìyí, ìyẹn ló jẹ́ ká yàtọ̀ láwùjọ nígbà mo sì rò rí tí àwọn èèyàn tí wọ́n ń fọ́n ká káàkiri. Kò sì yẹ pọ̀lọpọ̀ náà ni. Bó tó bá sọ pé Ọlọ́run bá ń bẹ ń bí, ó ń bẹ wájú, ó ń bẹ lẹ́yìn, ó ń bẹ lọ́tún, ó ń bẹ káàkiri, ó ń bẹ ní Germany, ó ń bẹ ní Russia, ó ń bẹ kíní kan. Ìbéèrè kan ní kèfèrí ó béèrè lọ́wọ́ rẹ pé mélòó ni Ọlọ́run bá rẹ? Tó bá lẹ́yìn ọ̀kan ní alóhùn purọ́. À, èwo ló wà níwájú? Èwo ló wà lẹ́yìn? Òdì méjì, èwo ló wà, èwo ló wà, èwo ló wà? Ok, ǹjẹ́ Ọlọ́run máa ń bẹ níbi ilé ìṣìná? Àwọn tó ń ṣe ìṣìná lọ́wọ́ tọ́lọ́run máa ń bẹ ń bẹ? Ń bẹ bẹ́ẹ̀. À, Ọlọ́run bẹ níbi tó ń ṣe ìṣìná. Àwọn tó ń mú gbóńkọ́ ń bẹ bẹ́ẹ̀. Àwọn subhanallah, Ọlọ́run bá mọ́ kúrò níbi kan, Ọlọ́run ọba ò bẹ́ẹ̀ ní bíbẹ̀rẹ̀ záàtù rẹ̀, bíbẹ̀rẹ̀ ń bẹ lórí ara ṣe ẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ Ọlọ́run òun ló rọ kíríkà gbogbo tọ́lọ́run bá dá pátá. Yàtọ̀ ń bẹ láàrin méjèèjì. Kéèyàn sọ yí pé bíbẹ Ọlọ́run Ó rọ kìnìkan, Ọlọ́run bá ń bẹ lórí gbogbo, ó ń bẹ pẹ̀lú gbogbo tó dá, gbólóhùn kúfùrù ni. Kárí bọ́lọ́run bá ń bẹ pẹ̀lú gbogbo tó dá, òun ló dá ilé, ó ń bẹ ń bẹ, ó dá fóònù, ó ń bẹ ń bẹ, ó délé, gbólóhùn kèfèrí ni. Ṣùgbọ́n ìmọ̀ Ọlọ́run ló ń bẹ níbi gbogbo tọ́lọ́run ọba dá, ló fi ń jẹ́ ọba alim, ọba onímọ̀, kò sí tó pamọ́ fún. Ṣùgbọ́n bíbẹ̀ rẹ̀ gẹ́gẹ́ ń bẹ lórí araṣi rẹ̀ tó ti yé. So gbogbo àwọn àyà tẹ́lẹ̀mí lè mú wa lórí ẹ̀ láti lè fi ṣì wá lọ́nà, àwọn àyà tí ó mọ̀ sọ lórí ìmọ̀ ni, kì í ṣe àyà tó ń sọ nípa bíbẹ. Ọlọ́run ní alamtara ní suratul Mujadala, Ọlọ́run ní alamtara, Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wa sallam, ṣé kò yíyọ ni, ṣé ó mọ̀ ni? Annallaha tara anna lillahi ma fi samawati wa ma fil ardi. Ọlọ́run ní èyí tí ń bẹ ní sẹ́mọ̀ àti ilẹ̀, wọn náà bá lòun ní. Ma yakunu min najwa, ma yakunu min najwa thalathatin illa huwa rabi'uhum. Nǹkan kan ò lè máa bẹ́ kọ̀rọ̀ kí wọ́n jẹ́ mẹ́ta àfi kọ́lọ́hún jẹ́ kẹrin wọn. Wala khamsatin illa huwa sadisuhum. Wọn ò lè jẹ́ mẹ́rin àbí márùn àfi kọ́lọ́hún kó jẹ́ ìkẹfà wọn. Wala akthara min dhalika wala adna min dhalika wala akthar. Ọlọ́run ni wọn ò lè kéré jù bẹ́ẹ̀ lọ, kán jẹ́ méjì àbẹ́yẹ ọ̀kan, àbí kán pọ̀ ju mẹ́fà lọ àbí ju méje lọ. Illa huwa ma'ahum aynama kanu, àfi kí wọ́n máa bẹ pẹ̀lú Ọlọ́run ọba, àbí kọ́ Ọlọ́run máa bẹ pẹ̀lú wọn níbikíbi kan wulẹ̀ kan wà. Gbogbo Al-Qur'ani nínú ẹ̀kọ́ tafsir ò ní pé àwọn orúkọ tọ́lọ́run bá ń lò nígbẹ̀yìn àyà ó ní nǹkan ṣe pẹ̀lú ìbẹ̀rẹ̀ àyà. Bí Yorùbá kẹ́kọ̀ọ́ eléyìí kò lè mọ̀. Gbogbo orúkọ tọ́lọ́run bá lò ní ìbẹ̀rẹ̀ àyà ó ní nǹkan ṣe pẹ̀lú kíni? Tọ́lọ́run bá lò ní ìgbẹ̀yìn àyà ó ní nǹkan ṣe pẹ̀lú kíni? Ẹ lọ wò dáadáa. Wo tọ́lọ́run bá ti ń sọ fún wa nípa ẹ ṣe léyìí, ẹ ṣe léyìí, òfin tó bá ti ń fòfin ilẹ̀ fún wa, àwọn orúkọ kan lọ́mọ sábà lò lára ẹni Hakim, ọba olùmọ̀ òfin ṣe ló fi ṣòfin fún yín níbẹ̀rẹ̀. Alhakim, ọba olùmẹ́jọ́ dá ló fi dájọ́ fún yín. Tọ́lọ́run bá ní ẹ jìnnà sí, ẹ jìnnà sí, ẹ jìnnà sí, ó lè mú nínú ìròyìn ẹ̀ wá. Inna Allah shadidul iqab. Tó bá jìnnà sí, ìyà ń bẹ fún ẹ. Ṣé ti yé sí ẹ pé bara wọn bí bara wọn mu, ayé dátú lọ́tọ̀, ayé dátú. Tọ́lọ́run bá ń sọ fún wa nípa ìmọ̀ tọrọ àforíjì, ìmọ̀ wá tútú bá, ẹ lọ́wọ́ gbẹ̀yìn ẹ̀, Ghafuru Rahim, Rahimun Ghafur, ẹ bá ń bẹ̀. Ọba tí máa dáríjì ni. Ìyẹn ni pé n tó ní kẹ́ ẹ ṣe yìí, ó ní kápá àti ṣe fún yín. Ṣùgbọ́n tọ́lọ́run wá parí àyà yìí, Peter bá ń bẹ ní iye wulẹ̀ ká wà nínú ní kọ̀rọ̀ kan, Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa. Ọlọ́run ní inna Allaha bi kulli shay'in alim. Ó náà wọn Ọlọ́run bá o bi kulli shay'in, pẹ̀lú gbogbo nǹkan pátá, alim lòun nímọ̀ nípa ẹ̀. Adásí pé ìmọ̀ Ọlọ́run Ọlọ́run bá ń tọ́ka sí, kì í ṣe bíbí Ọlọ́run lọ́rọ́ bá yanjú. Tó bí Yorùbá lẹ́kọ̀ọ́ áyà yìí, ìyẹn lè ta rẹ̀ sórí ibú. Nítorí mọ̀ ọkọ̀ mú wá fún yín náà ni pé ẹni pé áyà yìí kọ́, áyà eléyìí kọ́, áyà eléyìí kọ́, áyà eléyìí kọ́. Ẹ lọ padà síbi ìgbẹ̀yìn áyà yìí, àṣírí áyà yìí, kọ́kọ́rọ́ rẹ̀ ń bẹ níbi ìgbẹ̀yìn rẹ̀. So léyìí nínú ẹ̀kọ́ ni kọ́lọ́ba Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún gbàgbọ́ fún oníkálukú wa. Insha Allah a tún máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ insha Allah. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Náà ma wá tí a bá ní bèrè.